Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yes. Hey, hey. Successful, a professional, a mother, a proud mother, a hard-working lady, a CEO tó ń san salary, boss lady to the core, tó ń san salary fún àwọn èèyàn táwọn èèyàn ń ṣiṣẹ́ lábẹ́. Ó tún wá jẹ́ philanthropist, ó tún wá jẹ́ ẹni tó ní charity organization. Ó tún wá jẹ́ ẹni tó ní charity organization. Tó tún wá ní charity organization. Bẹ́ẹ̀ ni, tó tún wá jẹ́ pé kí ni, tó tún máa ń ṣe àánú fáwọn èèyàn, àwọn ọmọ aláìní. Bẹ́ẹ̀ ni, Fọláṣadé Ọlátúnjí ni. Ó ń ṣe àánú fáwọn èèyàn, àánú ló ń ṣe. Ok, ẹ mọ̀ nǹkan tó gbé mi wá sí, tó fa awuyewuye yìí. Jẹ́jẹ́ mi ni mo jókòó fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo jókòó ni o, mo dúró. Wọ́n ní mi ò ní right láti exercise civil right mi. Wọ́n ní mi ò ní right láti stand for what I believe. Wọ́n ní mi ò ní right láti celebrate èèyàn tó wù mí nítorí pé àwọn ń bá ẹnìyẹn jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n try láti prosecute me, right, for ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́, tí mi ò mọ̀dí, for someone else's behaviour tí mi ò dẹ̀ rí ẹ̀rí dájú tán, tí gbé ẹ̀rí dájú wá síwájú mi ìpè ẹnìyẹn ń ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀. The next thing tá a máa rí ni pé èèyàn má ṣàǹfààní ìka ènìyàn, èèyàn má ṣàǹfààní ìka ènìyàn. Ó wá ń try láti blog ọmọ mi, ọmọ mi àkọ́bí mi, ẹ̀yin lójú Olódùmarè, Olúwájú ẹ̀dá lọ títí tèmi. So mo wá wá síta lẹ́nìí láti defend ọmọ mi, láti dúró gírí gẹ́gẹ́ bí abiamọ tí mo jẹ́, láti defend ọmọ mi. Ṣe get nǹkan tí mi sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa bá mi tẹ love button. Show yìí máa long every day. Mo ráyè sẹ ọ̀rọ̀ wàyé wà. Every day ni màá máa ṣe show. Every day ni màá máa ṣe show tí màá máa stand up to bullies so that bullies will know that I have gained the strength of the Most High God. Ain't nothing can bring me down. Mo ò tí ì rí nǹkan náà láyé yìí because my past is not bad o. Mi ò jalè o, mi ò pààyàn o, mi ò ṣẹ̀wọ̀n o, ọlọ́pàá ò arrest mi o, both in Nigeria and United Kingdom. I've never been a victim of power arrest mi o. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, kí wá ló bad nínú past? Àwọn tọ́lọ́pàá arrest gan, wọ́n Ọlọ́run fún wọn ní second chance sí ìgbé ayé tó dáa. Àwọn tọ́lọ́run arrest gan, Ọlọ́run fún wọn ní ìgbé ayé tó dáa. Àìmọye àwọn èèyàn tó lọ sẹ́wọ̀n tó jẹ́ pé Ọlọ́run sọ ó wọnú ṣùgbọ́n wọn, ọba tó wo ṣùgbọ́n Jábésì wo ṣùgbọ́n ayé wọn, wọ́n padà di èèyàn láyé. Ẹ wá wo nǹkan tí wọ́n ń ṣe. Look at bullies. See the way they bullied my child. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí bíbá ẹ lọ bá mi wo antecedent mi lórí Facebook, ibi tí èmi Fọláṣadé Ọlátúnjí. Ẹ bá mi wo bí tí èmi àti èmi Fọláṣadé Ọlátúnjí tí mo ti gbé ọmọ ṣépè rí. Mi ò ń gbé ọmọ ṣépè rí. Tí èèyàn bá bá mi jà gan, tó bá bí ọmọ, màá kí débi ọmọ ẹ̀. Àwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ mí ní Manchester yìí. Manchester yìí, mo níyì, mo ní ẹ̀yẹ níbẹ̀. Ẹ lè gbọ́ rí láyé yìí pé Fọláṣadé ó ṣe kótikòti ní Manchester yìí. Tí n bá lọ sí ṣọ́ọ̀pù ọ̀rẹ́ mi tó wà ní Moston tó ń ta oúnjẹ, Wọ́n máa ń gbé mi gẹ̀gẹ̀ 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 ni, because ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere ní kíni? Òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Ṣùgbọ́n ṣe wá rí àwọn ọlọ́tẹ̀, àwọn ọ̀kà èèyàn, wọ́n wá kóra wọn jọ, wọ́n conspire. Wèrè yìí tó máa sọ pé òun ní kébékébé ń sọ bẹ́ẹ̀, wèrè yìí tó máa sọ pé òun tẹnubọlẹ̀ yẹn sọ bẹ́ẹ̀, láì mọ̀ pé àwọn gangan ni hypocrite, láì mọ̀ pé àwọn gangan ni ìkà, àwọn ni àìdá tó ń gbénú ọmọ ènìyàn. Àwọn people yìí gangan ni ìkà, àwọn gangan larógo bògo jẹ́, àwọn gangan ló wà nínú òkùnkùn tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ ògo mi. Ǹjẹ́ ẹnìkan wá wà láyé yìí tá a bí nínú ara mi ì tí ì jẹ́ wọn kọ́, mi ò tí ì jẹ́ wọn àdá? Ǹjẹ́ ẹnìkan wá wà nínú ayé yìí tá a bí nínú ara tó wá dúró dúró dúró, tó wọ̀run kàkà, tó sọ pé òun ò ní kú mọ́, tó wá jókòó, tó ń control àwọn ènìyàn, tó ń gather àwọn èèyàn against mi, tọ́lọ́run ò ní mú balẹ̀? Ìjọba á mú balẹ̀, Ọlọ́run á mú balẹ̀. Ọ̀nà àdàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, áńgẹ́lì Olúwa lépa ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ìjà eléyìí, fight to finish ni. Màá fèsì gbogbo yín squarely, independently. Mi ò need anybody láti gbèjà mi. Ọlọ́run ajagun ńlá tó ń jagun ayé mi, ó wà lẹ́yìn mi, máa gbèjà mi. Ṣẹ́rí ìtẹ́ ti lọ fọmọ mi sí yẹn, ẹ ti mọ̀, ẹ ti mọ̀ pé mákàn ni mí, ẹ ti mọ̀ pé wèrè ọlọ́mọ ni mí, ẹ ti mọ̀ pé Princess Kelly ọmọ lójú ewé gbèmí ni, ẹ ti mọ̀ pé Kelly mi, she's my greatest inspiration. You know I live for that child, and that's why you come for her, right? You know I live for that child, and that's why you're launching attack on my child. Ṣó wá rí ìwọ ẹ̀dá tó sọ pé ó wà, ó sọ pé ìwọ ń jẹ́ Bukky Ọláìdé? Èmi ní picture ọmọ ẹ o, ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀. I will not roll on that lane with you. Mo ní picture ọmọ ẹ, wà láìtàláì fàkátì bọ̀, mi ò ní gbé. Ìwọ gangan ni mo bá lẹ́jọ́. Ìwọ fi Bukky Ọláìdé, ó fi blog ọmọ mi. Tó bá jẹ́ pé ó ṣùọ̀ fún pọ̀rí máa gbọ́pọ̀ yálà yá ẹ, Bukky Ọláìdé tó wà lọ́ndà fake profile àti wà àtàwọn cohort ẹ, tó bá ṣùọ̀ fún ìpọ̀rí máa gbọ́pọ̀ yálà yá ẹ, ìwọ ò ṣe fi ojú ẹ blog ọmọ mi? Tó bá ṣẹ̀wọ̀n, kó kọ́ mi ní bastard. I'm telling you, tó o bá ṣí ẹ̀wọ̀n, kó kọ́ mi ní bastard. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere tẹ ní làákàyè, mi ò ṣẹ̀wọ̀n, mi ò rò wọ́n o. Jẹ́jẹ́ mi ni mo jókòó, all because I posted Sister Bukky Jesse's picture. Gbogbo ẹ̀yin tẹ ní làákàyè, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní fọwọ́ gbé ọmọ sin, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àbòsí lórí social media yẹ mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Ẹ kí ń gbọ́ ohùn mi, mi ò kí ń tọ́jà, mi ò kí ń sọ pé torí page mi wà monetize kí n wá máa bully èèyàn. I don't bully people. I don't stage shows láti bàyàn láyé jẹ́. Ẹ mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó, wo mi ni mò ń ṣe, business mi ni mò ń ṣe, career mi ni mo gbájúmọ́, ọlá mi ni mò ń ṣe. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí mo kàn rọra kí Sister Bukky Jesse lánàá, tí mo kàn post picture wọn as abiamọ, as abiamọ àti èèyàn tó ti wà ń bẹ̀ fún mi rí, which I would do to anybody to support. Àwọn tí mi ò post picture wọn, mo fún wọn ní solidarity lẹ́yìn, mo pè wọ́n. Èyí tí mi ò lè pè, mo text wọn wípé my prayers and thoughts are with you. Evidence wà o. Èyí tí má ti rí pé bóyá subject ọmọ yìí sí bully, mo máa pè wọ́n lẹ́yìn, mo máa sọ pé okay, let it go, Ọlọ́run á dúró tì ẹ́. Màá ṣe àdúrà tí n bá lè ṣe fún wọn, nítorí pé ẹlòmíì sọ pé ẹ tó bá jẹ́ pé ò post Sister Bukky Jesse ni, wọn ò ní bú ẹ. No, àwọn wọ̀nyí ti jẹ́ ọ̀tá tẹ́lẹ̀ láti November. Èmi gan fẹ́ kí àwọn wọ̀nyí, mo fẹ́ jẹ́ kí n sọ fún wọn pé ìkà ni wọn. Èmi gan ò fẹ́ ní nǹkan kan bá àwọn wọ̀nyí ṣe. Èmi gangan mi ò fẹ́ ní nǹkan kan bá àwọn wọ̀nyí ṣe, which is Sashi Madam Ashipa àti Bukky Ọláìdé and co. Èmi ti rí pé wọ́n ti gbàbọ̀dé, èmi ti rí pé ìkà ni wọ́n. Èmi gangan ò fẹ́ ní nǹkan kan bá wọn ṣe. Èmi wá ń challenge yín. Ẹ mú ibi tí mo ti ṣàbòsí wá, ẹ mú ibi tí mo ti ṣe kébékébé wá. Ẹlẹ́fọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tá lánà tá lára ń tà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tá lánà tá lára ń tà? Mi ò tí ì dárúkọ èèyàn, update ti sùn lọ. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan, ẹ̀yin báwo? Ẹ dá padà, ọ̀rọ̀ mi ò sí lẹ́nu yín sẹ̀.
Ọ̀rọ̀ mi ò sí lẹ́nu yín. Mo ti sọ fún yín láti jẹta pé you can only discuss about my past. You don't know my future because you don't write my story. I write my story, and God Almighty is the one that holds my future, and my future is bright because of Christ Jesus. Ẹ máa bá mi tẹ love button. My future is bright because of Christ Jesus. So you can only analyze whatever that you happen to know on social media. By the virtue of àwọn olórí burúkú má ṣàǹfààní tí wọ́n wá sínú ayé mi nígbà yẹn. But ẹ lè mọ future mi. Ẹ dẹ̀ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi presently. But I will be a failed mother when I see that somebody has cursed my innocent child, my only daughter. Mi ò bí méjì o. Nítorí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá advice mi, kẹ́ ẹ lè mọ bí tẹ́ fẹ́ gbé advice yín sí. Mi ò bí méjì. Ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run rèé. And I will defend her. I will fight for her. I will pray for her. Àdàbí tí mo bá bú ọmọ èèyàn kan rí lórí social media yìí. You see how they are bullying my child. Ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run, million children mi lélẹ́yìí. I call her children. I don't go for ọmọ ọlọ́mọ. Nítorí ẹ̀, ọmọ mi ò lè rí wàhálà lórúkọ Jésù. Princess Kelly Moronkeji, ẹni tó bá curse ẹ will be cursing day out. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ dìde. Gbogbo ẹ̀yin màlẹ́kà tó ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹni tó bá curse ọmọ mi, ó yá kí curse máa jẹ́ títí ẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí lọ. Àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn tọ́jọ́ mọ̀, tọ́jọ́ rò ó, tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ ń comment síbẹ̀. Olúwa, dìde, rúra rẹ sókè ní ìbínú. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí nínú ara tí mi ò bú ọmọ ẹ̀ tó ń curse ọmọ mi, lórúkọ Jésù, sọ pé ẹ jẹ́ kí ọmọdé wá sí ọ̀dọ̀ mi, torí pé tiwọn ní ìjọba Ọlọ́run. Olúwa ò jẹ́ kí ọ̀nà wọn sẹ̀. Mo ní jẹ́ kó máa dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́. Let their road be dark and slippery. Let the angels of the Lord chase them. Let their going in and coming out be cursed, because they have cursed your ordained child. Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni sẹ́? Ẹ̀yin àti ta ni? Sashi Madam Ashipa Túbọ̀sún. Okay, is this what you stand for? And you are telling me with your rubbish post pé kémi lọ control Sister Bukky Jesse, bí ẹni pé mi mo lẹ́nu Sister Bukky Jesse, àbẹ́mi ni mo ra fóònù fún, àbẹ́mi ni mo bá wọn sanwó subscription wọn. So now your cohorts are cursing my child. What do you have to say? Àgbàyà, àgbàyà, lábòsí, ìkà ènìyàn. So what do you have to say? What do you have to say? I will defend my child. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá advice mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ tó bá ti lè gbà ipe kọ́ gbé ọmọ ẹ ṣépè. Gbogbo yín lẹ mọ̀ mí lórí social media. That is why I am a sweetheart to so many people. I am a sweetheart to so many people. Mo rí comment Mummy Ọbánlá tó sọ pé on this app, you are one of the most cool-headed one. Mummy Ọbánlá, ẹ ṣé. Mummy Ọbánlá, bóyá mo ti bá Mummy Ọbánlá sọ̀rọ̀ sí bóyá láti 2017 tí mummy yẹn support àwọn èèyàn tó wá ṣe acquisition program lọ́dọ̀ mi. I am a sweetheart to many because you see people loving me, people coming on my post to comment, and by the virtue of circumstances, you happen not to like these people. You imagine in your deluded mind, Sashi Madam àti Bukky Ọláìdé, ẹ̀yin mọ̀ ń bá wí. You now wò ó lọ́kàn yín pé, ah, ó ṣe kébékébé, bóyá ó ti bá wọn sọ̀rọ̀, because ìwà yín ni ẹ̀yin lẹ máa ń lọ from inbox to inbox. Ẹ gbé proof wá, ẹ gbé proof wá. Ibi tí mo bá ti ṣe kébékébé, tí mo bá ti ṣàbòsí, mo ti sọ fún yín bóyá tí ń dùn ẹni. Sashi Madam, mo ti sọ fún ẹ pé mi ò tí February mo bá ẹ Sister Bukky Jesse sọ̀rọ̀ last. Mo ti sọ fún ẹ, èmi ò ń parọ́. Ẹni tó máa parọ́ ló lẹ́ni rírìn wà láyé. Sister Bukky Jesse wà láyé. Èmi àti Sister Bukky Jesse à ń sọ̀rọ̀ àbòsí, kò ráyè, èmi náà ráyè. Ẹni tó jẹ́ pé ó wà hard working, èmi náà wà hard working. Bó la ti fẹ́ ráyè ẹjọ́ olórí burúkú, ẹjọ́ òṣì? Wàhálà, mi ò mọ nǹkan tá àǹtí yẹn ń ṣe lórí page ẹ̀.
Kọ́kọ́ ní ẹ̀kan tí mo kàn tí mo àǹtí mi, àmọ́ ti dé o, kinní kan, ẹ wá gba ẹran yín o, ẹ wá gba kinní kan, ó tán. Ìwọ wá jókòó, ó rí pọ́lọ̀ máa àlákà ẹ̀, ó wá jókòó, wá ń blame mi wípé wọ́n kọ̀ sọmọ kan. So tó bá kọ̀ sọmọ, kí ni response àwọn tó kọ̀ sọmọ fún wọn? There will be a reaction before an action can occur. So you go and sort it out with them. It's got nothing to do with me. Don't tag me along. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Sister Doyin, ẹ jẹ́ kí n dá yín lóhùn. Sister Doyin sọ pé, "Fọláṣadé, calm down, people have been there." No, ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹni tó díẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa sọ, ká máa là. A lot of you don't know the reason tí mo ṣe máa ń sọ pé Mama Esabod màmá mi ni. Mama Esabod is my mama for life because abiyamọ ni, ó dúró gbà mí ni. Ẹ jọ̀ọ́, ẹ fà àwọn hypocrite, àwọn wèrè tó jẹ́ pé wọ́n bully mi, wọ́n update, àwọn náà lọ tún lọ ń ṣe mí lẹ́yìn, àwọn náà lọ tún lọ ń lo another fake profile tó fi ń bú mi. Bọ́ ẹni tó gbójú ẹ̀ jáde, tó dìde fún mi, tó dúró tì mí, ah, báyé bá ń jáyé, tọ́run bá ń jáyé, mi ò lè gbàgbé ìyẹn Esabod. Mo ti sọ yẹn fún yín constant k nìyẹn. Mi ò dẹ̀ kí n repeat ọ̀rọ̀ mi. Mi ò tí ì jẹun ọkọ, mi ò tí ì jẹun àdá. My truth is my truth, my word is my bond. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn èèyàn kan wà lórí social media tẹ́ pé fake profile ni wọ́n. Wọ́n gbèjà mi, ìgbà míì wọ́n tún máa bá mi jà tó bá understand nǹkan bọ̀. Tí n bá ti ṣàlàyé fún wọn, wọ́n á dẹ̀ understand, wọ́n á dẹ̀ wò pé Okay, Fọlá Sexy, mo ti understand bọ́rọ̀ yẹn ṣe jẹ́." Kò ń ṣe pé kí àwọn èèyàn kan kán wá sọ pé torí pé àwọn gbèjà mi ní point kan, kán wá sọra wọn dọlọ́run nínú ayé mi. Kò possible. No, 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 no. Ọlọ́run ọba ló gbèjà bí o. Èèyàn kan ò lè sọ pé torí òun gbèjà mi, kó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run nínú ayé mi. Kò possible. Ẹ jọ̀ọ́, ẹ dá padà. Ṣe rí gbogbo àwọn sashi madam Túbọ̀sún yẹn, Bukky Ọláìdé, mi ò rí wọn. The only person tí mo hold ní loyalty is Mama Esabod. Mama Esabod nìkan lèmi hold ní loyalty. Mama Esabod nìkan lèmi hold ní mo fún ní utmost respect me and love me. All of those people don't matter to me. Hence you see me, I am standing up to them. Okay, so now you're telling me, okay, now look at the bully post tí Bukky Ọláìdé. Kí ni ọmọ mi ṣe fún? Kí ni Kelly ṣe fún? Mo rò pé ẹ lè ka nǹkan tó kọ síbẹ̀ yẹn. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Kelly, Princess Kelly ṣe fún ọmọ mi? Ṣe mú yan gan, ọmọ alálùbáríkà, ọmọ gidi, ọmọ tó make sense, ọmọ tó beautiful. Ọmọ mi tún wá jẹ́ ọmọ tó ṣe kí ni, ó ní ìtẹríba. Wò ó, sórí, màá gbé kinní kan jáde tí n bá ti wá ṣe ṣò lálẹ́, màá fi wọ̀n ẹ́, wàá rí nǹkan tí àwọn teachers ń kọ nípa ọmọ mi. Mo kọ́ ọmọ mi lẹ́kọ̀ọ́, mo fi ọ̀nà Ọlọ́run tọ́, mo fi ẹ̀mí Ọlọ́run tọ́, mo dẹ̀ rí èsì ẹ̀. Gbogbo Nàìjíríà tí mo lọ 5 months, béèrè lọ́wọ́ àwọn customers mi, ọmọ mi ló serve gbogbo customers, òun ló pack order. Àjọ jẹ́ order mọ́jú ni, àjọ jẹ́ order mọ́jú ni, àtúnjọ ń lọ post office lẹ́ni ni. Tí n bá jáde, máa fi wọ̀n. Van ńlá ni mo lọ háyà tí mò ń wà, van ńlá. Tí n bá ti ṣe show, máa fi wọ̀n ẹ́. Van ńlá, mo ti ń wa van yẹn sìn for the past one week. Van ńlá lèmi àtọmọ mi tí mo fi ń ṣiṣẹ́. Máa fi wọ̀n ẹ́. As a matter of fact, jẹ́ ń lọ fi wọ̀n ẹ́ ń ta kó lè rí i pé èmi tọ́ ọmọ mi. Ṣó ti yẹ? Mo tọ́ ọmọ mi, Ọlọ́run dẹ̀ fún mi tọ́. Ṣó get nǹkan tí mi sọ? Mo tọ́ ọmọ mi, ogun ọ̀run dẹ̀ fún mi tọ́. So o ò lè láéláéláéláéláé ṣé èpè fún ọmọ mi kí n wá gbẹnu dákẹ́. Ọ̀rẹ́ mi nìyẹn, alábàárò mi nìyẹn, best friend mi nìyẹn, ọmọ tó máa jogún mi nìyẹn nígbà tí n bá dàgbà, tí n bá darúgbó. Gbogbo làálàá kòókòó jọ̀ǹjọ̀ǹ mi láyé, ọmọ tí mò ń ṣe nìyẹn. Gbogbo nǹkan tí mo rà láyé mi ní property, orúkọ ọmọ mi ni mo fi ṣe. Nítorí ọmọ mi gan ni mo tún ṣe padà wá sí Ni mo ṣe tún sọ pé òkè United Kingdom, tí n bá fẹ́ wo nǹkan bí mo comfortability tí mo ní ní Nàìjíríà ni, I won't be here. But I wanted to give her another stuff here. I won't be here. Ọmọ mi, ọmọ ológo ni. Ọmọ mi tí kú rí tó sá, ọmọ mi tárùn rí tó wárìrì, nítorí pé she carries the mark of God Almighty in her. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ní Kelly lára, nítorí pé àmì Jehovah Olúwa ń bẹ lára ẹ̀. Ẹni tó bá dárí sọ Kelly, ẹ̀yin tó dárí sọ àpáta ni ó máa kú wẹ́wẹ́wẹ́wẹ́ ni. Ìwọ tó bá wo ọmọ mi tó ṣe ìpè fún, ó máa ráre ayé ẹ̀ dànù ni. Wàá fi lose so many things nínú ayé ẹ̀. Kò ń ṣe gbogbo orí ló ṣe ń wá bú, kò ń ṣe gbogbo orí ló ṣe ṣẹ̀. Nítorí ẹ̀ ni mi ò ṣe ń gbé ọmọ ọlọ́mọ ṣépè. Ẹ lè ṣépè fún ọmọ mi kẹ wá sọ pé kí n gbẹnu dákẹ́, kò possible. Torí ẹ̀wọ́ tó bá fẹ́ wá advice mi, mọ bó ṣe máa sọ sí mi, because abiyamọ ni mí. Ọmọ tí mo rù nínú oyún for 9 months, oṣù 9 ni mo fi ru ọmọ mi. I've been a single parent to the glory of Almighty God, 16 years counting, right? My daughter is going to be 17 to the glory of God. To the glory of Almighty God. Ṣó ti rí alert kan ló wọlé yẹn? To the glory of Almighty God. Kò sí ẹni tó rí ọmọ mi. Àwọn tó bá mi jà gan, wọ́n sọ, wọ́n ní ọmọ yẹn Kelly, ó tọ́ ọmọ yẹn, ọmọ tó dáa ní. Ẹ kúkú fetí ara yín gbọ́. Ah, tí bá gbé kọ̀ yìí, tí kinní bá cut, màá padà wá. Ẹ jẹ́ ń gbé kọ̀ yìí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní láti sáré. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mò ń wa van, mo máa padà wá. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. So mo ní láti sáré débì kan sìn. Ṣó ti yé yín? Mo máa padà wá ń sìn, mo máa padà wá lágbára Ọlọ́run. Ẹ ṣáà hold on, ẹ jẹ́ kó dalẹ̀. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Mo máa fi van yẹn wọ̀nyí sìn. Ẹ ṣáà máa, ẹ máa tẹ love button, ẹ máa rí mi sìn tí mo kó sínú van. Mo ní láti sáré lọ ṣe nǹkan kan. Ṣó ti yé yín? Mo máa padà wá, máa wá fún wọn jẹ dáadáa. Mi ò tí ì ṣe dá padà o. Ẹ bá má wàá tọ́ mi because mi ò kí ń gbọ́, mo stubborn. Tó bá sọ fún mi pé Fọláṣadé, ó ti tó, mi ò kí ń gbọ́. Ẹ bá má wàá tọ́ mi, mo stubborn. Ẹ mọ̀, ẹ ti mọ̀ mí láti 2017 lórí social media yìí pé mo stubborn. Taurus ni mí. Ẹ lọ kà ń pa Taurus. Mo stubborn. I'm a very stubborn person. I'm gentle, I'm kind-hearted, right? I'm respectful, but I'm very, very stubborn. Maybe you don't understand. I'm so stubborn. Ìyá mi gan tó dẹ̀jẹ̀ lé mi lórí mọ̀, bàbá mi mọ̀, àwọn ẹbí mi mọ̀, mo stubborn gidi. I'm stubborn to my own decision. And that's why you see me, I am prospering. Mo stubborn. Mi ò kí ń gbọ́. Tí n bá ti bẹ̀rẹ̀, mi ò kí ń gbọ́. Ìjà odi ni mí, ìjà odi mo máa ń jà. Mi ò kí ń gbọ́. Ẹ bá ti sọ fún wọn pé kọ́ má wàá bá mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń béèrè stupid question lọ́wọ́ mi, why you abusing Sashi Madam Ashipa? Ṣé ẹ̀yin ò rí nǹkan tó kọ abẹ́ mad? Ẹ̀yin tẹ́ wá ń béèrè stupid, mo ní mi ò gbéṣẹ́ rán anybody yín. Ẹ rí nǹkan tó kọ, ẹ ró sí ọ̀rọ̀ tó kọ pé òun ní kébékébé. Kí ló dé tèmi ò sọ fún Sister Bukky Jesse? Àbórí yín burú ni. Question ṣìwò lẹ wá ń bi mí bí iṣẹ́ ẹ gbádùn ṣá? Mo ní mi ò gbéṣẹ́ rán kankan nu yín, mi ò fẹ́ ní kankan bá gbogbo yín ṣe. I don't want you people's validation. Mi ò fẹ́ ní kankan bá yín ṣe. Ẹ má celebrate mi. Bó jẹ́ èèyàn kan ló celebrate mi lọ́jọ́ birthday mi, ó ti tó mi. Tí bá ní one true friend tó celebrate mi lọ́jọ́ birthday mi, is ó pay mi. Ó pay mi. Ó pay mi ju bunch of hypocrites lọ́kọ́ máa celebrate mi. Ẹ má béèrè béèrè òṣì lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má béèrè béèrè òṣì lọ́wọ́ mi, please. Ẹ fuck off lórí péjì mi, ẹ kó ṣì lọ, kẹ kó rí burúkú lọ. Ẹ kó ṣì lọ. Why you abusing Àṣìpa? Ẹ báyìí ṣí èrè. Àṣìpa túbọ̀ súnmọ́ ó jẹ́ ó jọ́ lọ́ọ̀ mi. Ẹ̀yin o, mo mọ̀ pé òun náà ló gbé wá. Mo mọ̀ pé òun náà ló gbé wá. Kó ṣì lọ, kó ṣì dànù. Kókó rí burúkú lọ, rí ẹ burú, ó ń ṣe èrè. Àní mi ò gbéṣẹ́ rán kankan nu yín. Ẹ lọ pọ̀ sí wá kí fake profile kó máa pọ̀ sí, kó máa bú mi. Lọ pọ̀ sí, ẹ ń ṣí èrè gbogbo yín. Mi ò ní dárúkọ ẹ láti fún ẹ publicity. Orí ẹ burú.
Mo mọ̀ pé ṣì wà ń bẹ̀, but mo ti block ẹ̀. Ṣé ojú ń dùn ẹ́? Ògbọ́n orí nǹkan tó kọ tó sọ pé, "Fọláṣadé, you can love whoever, but why can't you?" Right? Jẹ́ ń fún ẹ lésì oní kébékébé. Why tí o sọ fún Bukky Jesse bó ṣe kọ́ nìyẹn o, wípé kó yé bú ọmọ mọ́? Ṣó lórí burúkú ni? Ṣé èmi ni mo ní ayé Sister Bukky Jesse ni, àbẹ́mi ni mo ní utterances tó ń jáde lẹ́nu Sister Bukky Jesse? Lọ bèrè nǹkan tí Aṣípa Sashi Madam, lọ bèrè comment ẹ̀ ní November, tó ń comment kiri bí olóṣì, tó ń gallivant kiri, tó ń sọ pé òun wà disappointed. Àwọn olóṣì èèyàn, ẹ kó ṣì lọ, gbogbo yín, ẹ kó fò lọ. Ẹ kó ṣì lọ, kẹ kó fò lọ. Mi ò fẹ́, mi ò ní anybody. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò lẹ́nibody tí mo fẹ́ bá jagun mọ́ lórí social media tó máa mi ní ìdí yín. Mi ò àwọn olórí burúkú akóni síta bí ọmọ ọjọ́ 8 akóṣìbérò tọjọ́ sí. Ó ti yé yín. Mi ní ìdí yín, mi ní ìdí anybody, mi ní ìdí ọmọ ogun. Jésù Kristi lọmọ ogun mi. Mi ò ní ìdí yín, ẹ kó ṣì lọ, ẹ kó ṣì lọ. Mi ò ní ìdí yín, kẹ kó ṣì lọ, kẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Let my people go, let me go. Mi ò bá yín ṣe, ẹ kó ṣì lọ, ẹ kó rí burúkú lọ. The only person tí mo hold ní loyalty, mo ti sọ, òun ni Màmá Esabod. Ọdọọdún màá celebrate wọn, màá ṣèṣe ọmọ fún wọn. Ẹ kó ṣì lọ, ẹ kó ṣì dànù. Mi ò ráyè tí yín. Ẹ kó ṣì lọ, ẹ kó ṣì lọ, kẹ kó ṣì kúrò lọ́dọ̀ mi. Ẹ ń bá mi rajà, ẹ ní wúlò kankan nínú ayé mi. Ṣé o máa dúró dà tí mo tún fẹ́ lọ post? So why do I have to lick you people ass? Why do you have to think the way you people think? Why do you have to fight who you people are fighting? Abẹ́ ń ṣí èrè. Ẹ̀yin olórí burúkú tẹ wá sórí social media, ẹ̀yin oní personal vendetta, ẹ wá búra sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ accuse mi fún. Àwọn kan wà nínú yín tó jẹ́ pé àtọ́ update wọn, mi ò rí wọn, mò ń dẹ wọ́n ni. Ṣó ti yé yín? Because ó níbi tí mo ti bọ́rọ̀ wọn dé lọ́dọ̀ ìjọba, so mi ò ráyè. I'm telling you, mo sọ fún yín pé Fọláṣadé ti tẹ́lẹ̀ kọ́ lélẹ̀, Fọláṣadé ti tẹ́lẹ̀ kọ́ lélẹ̀. Ẹ má wàá bá mi, mi ò kí ń ṣọ̀rẹ́. Ọjọ́ wo lẹ rí mi láyé mi tí mo ti wà lórí social media? Ọjọ́ wo lẹ rí mi tí mo bá ọ̀rẹ́ mi jà, tí mo gbé ọ̀rẹ́ mi wá sórí social media, tí mo wá ń sọ àṣírí ọ̀rẹ́ mi? Ẹ sọ fún mi, ọjọ́ wo lẹ rí mi? Mo bi yín léèrè ni, tí mo bá ọ̀rẹ́ mi jà? Ẹ ọjọ́ wo lẹ rí mi rí? Kẹ́ ẹ lè mọ̀ pé aláṣìírí ọmọ ni mí, èèyàn gidi alálùbáríkà ni mí. Ẹlòmíì máa ti torí pé òun ti di speaker, ó máa máa bá àwọn ọ̀rẹ́ ìjà, á gbọ́rọ̀ wọn wá. Bọ̀bọ́ yìí má pè mí pa, mo ti ń bọ̀. Get dressed, let's go. The guy sent me the postcode. I'm on live video, so let's go. Ọmọ tí mo bí, the most respectful, the most caring, very intelligent child. Ah, kí ló dé báyìí? Má pè mí pa, mo ti ń bọ̀. Ah, ẹ wo, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́. Ẹ wo, ẹ̀yin lovers mi, mo ń padà bọ̀. Ẹ lọ pọ̀ sí, mi ò rí yín. Ẹ lọ pọ̀ sí, kẹ́ máa lọ comment back to back. Mi ò rí yín sẹ́, mi ò mọ̀ bóyá ẹ wà láyé, mi ò rí yín. Ẹ lọ pọ̀ sí, mi ò fẹ́ bá yín ṣe, mi ò fẹ́ validation yín. Ẹ̀yin ìka ènìyàn, yín lẹ máa sọ pé adégún lẹ́yìn, ẹ̀yin lẹ máa sọ pé kò gún lọ́la. Ìwọ tó bá lè gbà, olóṣì tó wá béèrè question lọ́wọ́ mi yẹn, gbọ́mọ ẹ síta kan ṣépè fún yín, fọ́kọ́ pé kọ́kọ́ ṣépè fún. Ó dà bẹ́ẹ̀. Tẹ́yìn ò gbójú ti yín síta, ẹ̀yin ò ṣe gbójú yín síta, ẹ̀yin ṣe wà lọ́ndà fake profile nítorí pé ẹ fẹ́ kán ṣépè fọmọ yín. Ẹ ṣe ń hide identity yín, ẹ̀yin ṣe ń hide identity yín. Why tẹ́ ń hide identity yín? Mo bi yín léèrè ni. Ẹ̀yin ṣe ń hide identity yín, orí yín burú. Ẹ wá ń béèrè foolish question lọ́wọ́ mi ń bí, ẹ ń bá mi sọ blasphemy. Who the fuck is Sashi Madam Ashipa? Who the fuck is Bukky Olaide?
Commitment, not miracle. If you therefore desire a beautiful, flawless, and even toned skin,
Gbogbo yín ni màá block dànù.
Remain the best for you. A range of natural beauty products produced from organic
Kó jẹ́ èèyàn kan báyìí ló celebrate mi sẹ́, ó ti tó mi. Mi ò fẹ́ àwọn bunch of ìkà.
Hello Skincare organic products will
Àwọn bunch of ìkà. Orí hard. No, you get it. Hold on. I need to go. Orí ni jẹ́ n fi van tí mò ń wá wọ̀nyí. Ẹ rí sí mo máa end call, máa end kìíní yẹn. I've got it, my love. Jẹ́ n fi van, jẹ́ n fi wọ̀nyí. Jẹ́ n fi wọ̀nyí kẹ́rí bó ṣe ń lọ. Ẹ̀yin báwo? Ẹ lè bring me down. Mi ò nídìí yín. Ó yá. Mi ò nídìí yín o. Yes, my love. Wo, ṣó ti rí? Ṣó ti rí van? Ṣó ti rí van tí mò ń wà? Ṣó ti rí? Àbó ò rí? Ṣó ti rí? Ṣó ti rí van tí mò ń wà? Hard working ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti rí? Hard working ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbó. Ẹ wo, ó dàbọ̀. Ẹ̀yin sweetheart mi, mò ń padà bọ̀ lálẹ́. Ìwọ tó bá fẹ́ advice mi, make sure pé tó bá gbé ọmọ ẹ jáde, tó ń ṣépè fún, mo fẹ́ kó mọ bó ṣe máa take care. Ṣó ti yé yín? Ó dàbọ̀. I've got to go and work. I'll see you guys later. God bless you. Thank you for listening.